Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ètò yìí ò ní pẹ́ rárá. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹ kú ààwẹ̀, ẹ gúnlẹ̀ láyọ̀, ẹ dẹ̀ kú palẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀yin Mùsùlùmí, ẹ kú ìpalẹ̀mọ́ ààwẹ̀, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ á parí láyọ̀ àti àlàáfíà, ẹ̀mí yín tó fẹ́ bẹ̀rẹ̀. Mo tètè wá ṣe ni ṣó yìí ò ní pẹ́ rárá rárá, torí ó ṣeé ṣe kí n ṣe kò ní pẹ́ rárá rárá, torí mo máa lọ bí iṣẹ́ lálẹ́. Tó bá di lọ́la mo sì máa ṣe ṣó bọ̀, eléyìí ò ní pẹ́ rárá. In tí mo mú wá fún yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, mo rí pé àwọn kan tí ń wá sórí péjì mi, wọ́n ti ń sọ, "Àǹtí Yínká, àwẹ̀ tí ń wà ó, kíníkan kíníkan." Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fún mi ní wàhálà o. Ṣe mọ̀ pé ńgbà táwọn Christian máa bẹ̀rẹ̀ àwẹ̀ wọn, up till now mi ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣàwẹ̀, mi ò sọ nǹkan kan torí wọn ò fún mi ní wàhálà. Èyí tó lè wá sórí péjì mi ó wá, èyí tí ò lè wá ó gbé jẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Mùsùlùmí bá ń gba àwẹ̀, mo máa ń tone ẹ̀ down, àmọ́ ń tẹ́ ẹ ṣe fún mi, mi ì ní tone nǹkan kan down this time around o. Ẹ má wàá fún mi ní wàhálà, èmi kọ́ ni problem yín o. Ọlọ́run á jẹ́ Kẹ́mi kó ṣíkà láyọ̀ àti àlàáfíà. Èyí tí ò bá lè wá sórí péèjì mi ní time àwẹ̀, ẹ pa notification yín, ẹ má wá sórí péèjì mi, torí mo máa describe okó àti òbò bí mo ṣe ń ṣe náà ni mo ṣe máa ṣe. Ẹ má fún mi ní wàhálà o. Ẹ má wá wàásù fún mi, ẹ má wàá sọ fún mi pé àwẹ̀ wà ń ta mò ń sọ báyìí o. Kò sí tó kan àwẹ̀ pẹ̀lú ṣóò tèmi ń ṣe o. Ó ní mo ṣe wá sọ fún yín tí mo ṣe fún ẹ̀yin àfa Ọlọ́run, ẹ bá mi kìlọ̀ fáwọn èèyàn yín o. Èmi ò ní tone anything down. Freedom of speech, freedom of speech, kò sẹ́ni tó lè ní kí n má sọ̀rọ̀, àyípa ohun mọ́ kó agogo lẹ́nu. Ẹ má fún mi ní wàhálà o. Àwọn kankan tí ń sọ lórí péjì, èmi ò ní dákẹ́, mi ní tone anything down. Ọlọ́run á jẹ́ Kẹ́mi yín ṣíkà láyé àtàláfíà. Mi kì í ṣe problem yín. Èyí tí gbàgbé ò bá gbé orí péjì mi, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní pa notification yín o. Ẹ má wá sórí péjì mi o. Ẹ má wá sórí péjì mi, ẹ má wá fún mi ní wàhálà o. Èmi kọ́ ni problem yín. Àwọn Kìrìsìtẹ́nì ti gba àwẹ̀, kò ṣe wọn ò tiẹ̀ sọ lórí péjì mi pé àwẹ̀ wà ń ta àti mo ti pé èèyàn kan ti ń sọ lẹ́nìí. Èmi ò ní dákẹ́. Àsìkò yìí gan ni máa describe okó àtòbòjù. Ẹni tó kú ẹ bá fẹ́ lé lọ́sàn-án àwẹ̀ dáadáa dáadáa, wàhálà ti ẹ nìyẹn. Má wá sí orí péèjì mi o ní time yìí o. Ẹ má sọ fún mi pé àwẹ̀ wà ń ta, ẹ̀ ń sọ̀rọ̀ bá. Àsìkò yìí ni mo ṣe máa wá máa sọ jù gan pẹ̀lú nǹkan tẹ́ ẹ fojú mi rí, torí pé mo mọ nǹkan tí àwẹ̀ jẹ́ ló fi dàbẹ́ ni pé ní time yẹn mo máa tone ẹ̀ down díẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ, àwọn èèyàn gan máa wá ń bá mi, wọ́n máa attack mi pé, "Àǹtí Yínká, mò ń ṣojú ìṣáájú." Lóòótọ́ ni mo ṣojú ìṣáájú, but mi ò ní ṣe nísìn, mi ò ní ṣe nísìn. Ẹni tí ò bá mọ iyì ẹni, ẹni tí ò bá mọ iyì rírí á mọ iyì fẹ́ fífẹ́ kù. Ẹni tí ò bá mọ iyì ẹni, kò yẹ kéèyàn fi èèyàn hàn, kò yẹ kéèyàn tiẹ̀ sọ pé òun níyì gan fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin àfa Ọlọ́run, ẹ bá mi kìlọ̀ fáwọn èèyàn yín kó má wá sórí péjì mi ní time àwẹ̀, torí n tí mò ń ṣe ni máa ṣe. Ẹ má fún mi ní wàhálà. Eléyìí sọ pé, "Why don't you just put holiday in Ramadan period?" Ramadan period ó jẹ́ bíi time tí Ọlọ́run ń bọ̀ láyé. Ṣé ìgbà yẹn ni ayé fẹ́ parẹ́? Mi ò ní tone anything down náà dà, mi ní tone ẹ̀ down. Ẹ má wá sórí péjì mi ní time yẹn. Bóyá tẹ́ ẹ bá mọ̀, èmi gan rányàn lọ sí Hajj. Ẹbí àáfàá Akéwùgbà Gold, mo ti sanwó. Mo rányàn lọ sí Hajj June, mo ti sanwó ẹ̀ already. Mo tún rò pé bí a mo fẹ́ join mọ́ àwọn èèyàn tí mo mọ́ èèyàn kan tí mo fẹ́ rán lọ, tọ́lọ́run bá bless mi sí before that time, a tún sanwó fún ẹlòmíì. Mo dẹ̀ ṣe máa ṣe lọ́dọọdún nìyẹn, tó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ̀ mọ religion yẹn tó mi. Bí mo máa ṣe ṣe ní ọdọọdún nìyẹn. Mo ń rányàn lọ sí Hajj already, mo ti sanwó onítọ̀hún already tí mo rán lọ sí Hajj. Mo dẹ̀ tún máa rányàn ní next year. Mo ti bẹ̀rẹ̀ ẹ̀ nìyẹn, bó ṣe máa máa lọ nìyẹn. Kẹ́ bá lè mọ̀ pé mi gan mo mọ religion yẹn, mo dẹ̀ mo mọ bí Kéèyàn lọ sí Hajj ṣe ṣe kókó. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe fún mi, ẹ̀yin ò ronú pé ọmọ yìí ó respect religion wa, ọmọ yìí ó tiẹ̀ máa ń fún wa nípọ́nlé. Ẹ̀yin fẹ́ ṣe pé kí n kú, ẹ fẹ́ pa mí ni. Ọlọ́run ni ò jẹ́. Èmi ò wá ní tone anything down. Mi ní tone anything down. Àwo àsìkò yìí ni mo máa describe àwọn nǹkan tí mo ti ṣe tẹ́lẹ̀, bí okó ṣe rí, bó ṣe ń wọ òbò, bí òbò ṣe rí, oríṣiríṣi òbò tó wà, bí òbò ṣe rí pẹlẹbẹ, bó òbò ṣe rí gorogodo, àwọn òbò tó nípọn, àwọn òbò tó rí fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ má wá sórí page mi, ẹ pa notification yín, ẹ má wá bá mi, mi ní wá bá yín. Ọ̀rọ̀ tèmi àti yín ò jọra. Èyí tẹ́ ẹ̀ sọ kí n gbọ́lidé ẹ, kí n ṣe kíní, mi ò ní ṣe o. Mo ṣètè wá sọ bóyá tó bá fẹ́ pa mí, kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ pa mí. Tẹ́ bá tún fẹ́ ṣe orin, kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe orin fún mi. Mi ò ní tone ẹ̀ down. Ẹ má wá sórí péjì mi. Christian gbàwẹ̀, wọn ò gbógun tì mí. Mo dẹ̀ mọ̀ pọ́n gbàwẹ̀, wọn ò dẹ̀ gbógun tì mí. Ìwọ lámjọ parẹ́ ẹ Akínlábí, wàhálà ti ẹ nìyẹn. You don't have to come on my page. Can I go to Arab country and do like this? Don't come on my page. Don't come on my page. Lọ sí page tó ti ń wà, tó ti ń ṣe wáàsí. Ibi báyìí wọn ò ṣe wáàsí. Tí ìbá ṣe pé èèyàn ibú ni ẹ́, kí ló ń wá sórí péjì tí ò ní tó sọ pé kò ní mú ẹ wọ̀jọba ọ̀run fún? Kí ló wá ṣe ń bí? Èmo ojoojúmọ́ náà ni mò ń bu yín. Ẹ lọ, ẹ lọ, ẹ má wá sórí péjì mi o. Àsìkò yìí ni mo máa gbé dildo, máa gbé oríṣiríṣi vibrators tí wọ́n fi ń dóbò dáadáa, máa gbé wá lásìkò yìí. Ẹ má wá sórí péjì mi. Ẹ unfollow mi, ẹ pa notification. Gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ gan, gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ gan tó jẹ́ ẹ tó gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ tó jẹ́ mùsùlùmí tó jọ̀rẹ́ mi, ẹ sọ fún wọn pé kí wọ́n dẹ̀yìn lẹ́yìn mi, kó má ṣọ̀rẹ́ mi mọ́. Ṣùgbọ́n pé ẹ máa ní ẹ wọ́n ń gbàwẹ̀ ẹ kiri kan, èmi ò ní ṣe o. Ṣe mọ̀ pé mi ò ta sí yín, mi ì dẹ̀ kọjá àyè mi. Ẹ má wá sórí péjì mi ní time àwẹ̀. Ẹ pa notification yín, ẹ lọ gbọ́ wá sí, ẹ ṣe tajud láàrin òru. Ẹ má wá sọ́dọ̀ mi, mi ì wá sọ́dọ̀ yín. But ní àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ mọ kódó, àsìkò tí kinní bá ti ẹ máa bọ̀ lórí péjì mi. Àsìkò yìí máa fún yín ní, máa show yín ní vibrator àti dildo. Àsìkò yìí máa show yín ní bó ṣe mu òbò tí omi máa tú pùpùpùpù jáde nínú òbò, bó ṣe ń fìkà ròbò. Àsìkò yìí ni a máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ má wá sórí platform mi, nítorí wípé àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ti gba àwẹ̀, wọn ò gbógun tì mí, wọn ò sọ pé kí n tone anything down, wọn ò ta sí mi, wọn ò bá mi ṣe nǹkan kan. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Mo dẹ̀ tún sọ fún yín, àwọn Aláàjì Akéwúgba Gold ni mo sanwó fún, tí ẹni tí mò ń rán lọ sí àjì ń bá lọ, tí mo ń rányàn lọ sí hajj lọ́dún yìí. Mo dẹ̀ máa tún rán bí mo ti bẹ̀rẹ̀ lọ́dún yìí, bí mo dẹ̀ ṣe máa ṣe nìyẹn. Bí mo dẹ̀ ṣe wà, mo tún ronú àtúntún ti fi èèyàn kún ẹni tí mò ń rán lọ láti tún sanwó ẹ̀, torí mo mọ̀ pé wọn ò lè dé àjì kan máa ṣàdúrà fún mi. So ẹ̀yin tẹ́ bá máa ṣépè fún mi, kẹ́ mọ̀ pé wọ́n mú picture mi àti orúkọ mi, wọ́n mú lọ sí àjì lọ́dún yìí. Torí ẹni tí ẹnu bá jẹ ojú àtì, mi lè ṣe adúrú owó yẹn kí fi rányàn lọ sí àjì kó má ṣàdúrà fún mi tọmọtọmọ. Mo rányàn lọ àjì lọ́dún yìí. So ó bá máa ṣépè, kọ́kọ́ lọ mọ̀ wípé ìwọ náà ti rányàn lọ sí àjì, o ní owó tó o lè fi rányàn lọ sí àjì, so that tó bá ti ń ṣépè yẹn, tó bá ti ń gbàdúrà fún mi ní àjì yẹn, èpè yẹn ò ní máa padà sórí ẹ. So èmi mo mọ bí mo ṣe lè ṣiṣẹ́ oore láti fi tu Ọlọ́run lójú o. So kó tó ṣépè fún mi, mọ̀ pé kó mọ̀ pé o ní mo mọ o lè ṣiṣẹ́ oore tó máa fi tu Ọlọ́run lójú débi pé èpè yẹn ò ní padà wá sí ẹ lórí. Ẹ má wá sórí péjì mi ní time àwẹ̀. Ẹ pa notification yín, torí time àwẹ̀ yìí, ah, agbádùn, ah, nǹkan tí mo tó lẹ̀, ah, no, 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 agbádùn gan, agbádùn, torí àti ó ṣeé ṣe ká má pọ̀, ó ṣeé ṣe ká má pọ̀ ní time yìí. Time yìí la máa sọ̀rọ̀ vibrator, time yìí la máa sọ̀rọ̀ dildo, time yìí la máa sọ̀rọ̀ oríṣiríṣi òbò tó wà, la máa visit ẹ̀. Time yìí la máa kọ́ bí wọ́n ṣe ń gèdì lórí oko. Time yìí la máa sọ àwọn yùmùyùmù tó wà nínú òbò. Time yìí la máa sọ bí òbò ṣe ń dami. Time yìí la máa sọ bí wọ́n ṣe ń mu ọyàn.
Time la máa sọ bí wọ́n ṣe okó tí ò bá tóbi àti ẹpọ̀n tó bá rí jọ̀bọ̀jọ̀bọ̀. Time la máa kọ́ wọn bí wọ́n ṣe ń fi ọwọ́ ra tí omi máa kún ẹpọ̀n dáadáa. Ẹ má wá sórí platform mi, ẹ má wá sórí platform mi o. Mò ń rányàn lọ sí àjì o, torí tó bá ti ṣépè fún mi, àwọn tó máa ṣàdúrà fún mi ní ibi tó ti máa ń ṣe Mẹ́kà, èpè ẹ máa dá padà sí ẹ lórí ni o. Ọ̀sán gangan dẹ̀ ni máa ṣe ṣé omi jù lọ́tẹ̀ yìí. Bí ènìyàn kan lọ́lọ́run rí. Àwọn Christian ò fún mi ní wàhálà o, ẹ má fún mi ní wàhálà. Èyí tẹ́ ṣe kò dùn mí, torí pé àìgbọ́yé ni lẹ fi ṣe. Ṣùgbọ́n wípé ẹ̀rọ lẹ́ẹ̀mejì pé ọmọ yìí bó ṣe ń ṣe ṣó ẹ̀ tán ní time tiwa, ó ń respect tiwa. Ẹ̀yin dẹ̀ decide láti má rò yẹn. Ẹ̀ẹ̀kọ́ láti jù mí, láti pa mí, tí ò bá ń ṣe àwọn èèyàn tó dúró tì mí, àwọn ìyá alálùbáríkà tí kò ní bàjẹ́ fún, àwọn èèyàn tó dúró tì mí, ẹ ready láti pa mí, kó dún èmi, torí ẹ rí nǹkan kan fi mí ṣe. Àmọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má wá sórí orí platform mi ní time àwẹ̀ o. Ẹ pa notification yín o. Mi ní tone anything down o, mi ní tone anything down o. Gbogbo ìgbà tí mò ń tone ẹ̀ down, àwọn Kìrìsìtẹ́nì máa wá ń bá mi, wọ́n máa gbógun tì mí, wọ́n á sọ̀rọ̀ pé kíní kan mò ń ṣàbòsí. Mo ṣàbòsí lóòótọ́, bọ̀ mi ready láti ṣàbòsí mọ́ ń sìn. Mi ready láti ṣàbòsí mọ́. Ẹ fi mí sílẹ̀ o. Yínká TNT lórúkọ mi o. Mi ṣe mùsùlùmí, mi ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n religion méjèèjì ni mo respect, àti religion aláwo gan. Bí wọ́n sọ pé eriwo yà wá bá mi ń bẹ̀, wọ́n sọ pé in Jesus name, mo wà ń bẹ̀. Wọ́n ní Allahu Akbar, mo wà ń bẹ̀. Ẹ rí, sister, I'm begging you, pardon for God's sake, postpone the fantastic program till after Ramadan. Ẹ̀yin ò ṣe sọ pé ńgbà ẹ rí ẹ mọ tara yín. Ẹ̀yin ò ṣe sọ pé kí n postpone ẹ̀ ńgbà táwọn Kìrìsìtẹ́nì ń gbàwẹ̀. Ara wọn nìyẹn. N tá à ń sọ nìyẹn o, n tá à ń sọ nìyẹn o. Take it easy. Mi ò bẹ́ mi ò mi ẹ má tuntun sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin ẹ lọ máa follow mi, ẹ ríran wò ní time yìí. Èmi kan wà lọ́lùdé ńgbà náà, ẹ ríran wò ní time yìí. Gbogbo àwọn show tẹ́ ẹ̀ tí ì rí rí, ẹ ríran wò. Mo máa gbé stripper wá sórí page mi ní time yẹn. Àwọn stripper tó máa ń fi òbó jó ní club, wọ́n máa wá bá mi ṣètò. Tó máa ń fi òbò jó club, wọ́n á sọ àwọn adùn tó wà nínú kó máa fi òbò dance itan, wọ́n máa sọ adùn tó wà ń bẹ̀, àwọn nǹkan tó wà lórí ọmú mi. Ó ṣe jàre Sunday. Gbogbo àwọn kókó tó wà lórí ọmú, bó ṣe ń fi orí ọmú ṣeré, gbogbo time, gbogbo ìgbà yẹn la máa ṣe show yẹn. Ẹ má wá sórí platform mi tí gbàgbọ́ ẹ ò bá ti gbé bẹ́ẹ̀ mi gbàwẹ̀ kò stop mi. Ẹ má wá sórí platform mi gbà yẹn, torí wípé àwọn Kìrìsìtẹ́nì gba àwẹ̀, wọn ò fún mi ní wàhálà. Mo ti rí ẹ̀yin kankan tẹ́ ti ń gbé ọwọ́ díẹ̀díẹ̀ lórí nǹkan tí mo drop láàárọ̀ yìí. Òun ni mo ṣe wá. Mo sọ fún yín pé okó a máa ṣẹ̀rùbọ lóko. Àwọn okó kan wà tó jẹ́ wípé àwọn àrágbá yamuyamu okó, àwọn okó tí àbọ̀dé 2 minutes ò lè ràn, àwọn okó tí àbọ̀dé 2 minutes noodles ò lè ràn, àwọn okó tó ń jagun òbòyè, àwọn okó tó ń kọ sára sọ́lọ́run, àwọn okó tí Ọlọ́run dá tó jẹ́ wípé olókógo a máa ṣẹ̀rùbọ, àwọn okó tá a máa ń tì, tá a máa ń fi bẹ̀rí padà sọ́lọ́run, àwọn okó yẹn wà. So time yẹn la máa sọ lórí àwọn ọ̀rọ̀ owó okó yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìwà ṣe show láàárọ̀, ó di àárọ̀, ó di ọ̀la kí n tó ṣe show. Ṣùgbọ́n mo ti rí pé àwọn kan tí wọ́n ti ń gbé wá. Ẹ yí ọwọ́ yín sọ̀hún, ẹ dá padà. Ẹ yí ọwọ́ yín padà sọ̀hún, ẹ dá padà. Kò lè ṣẹlẹ̀ lórí platform Yinka TNT. Ẹ yí ọwọ́ padà. Tí n bá dárúkọ okó àtòbò lójúmọ́, stroke máa mú mi lẹ́nu. Mi ì dẹ̀ fẹ́ ní mouth stroke àbí kí n ní diarrhea ẹnu, kẹ́nu mi kó máa da tọ́. Mi ò fẹ́ ní, torí mi ò fẹ́ lo procyclidine. Mi ò fẹ́ ní, mi fẹ́ nǹkan tó máa jẹ́ kí n máa lọ máa lo nǹkan tó máa control itọ́, tó máa control itọ́ ẹnu mi. Mi fẹ́ máa drip. So mo láti sọ gbogbo ẹ̀yin tó kó yín ti kú, àsìkò tó kó yín máa jí dìde. Ẹ má wá o sórí platform mi ní time àwẹ̀ o. Ẹ má wá o. Tó bá dẹ̀ máa ṣépè, Ní owó tó máa fi ráwọn èèyàn lọ sí ibi tó máa ti lọ bẹ́ eré èpè yẹn o, torí èmi ò sí ní Mẹ́kà, ṣùgbọ́n orúkọ mi máa dé Mẹ́kà, kódà píṣọ̀ mi á débẹ̀. Ẹni tí mo bá rán lọ síbẹ̀ kò ní lọ ṣépè fún mi. Bó bá dẹ̀ ṣépè fún mi, àdúrà tí ẹ ò ní gbà, torí ògùn mi ni mo fi rán. Mo rányàn lọ, mo ti sanwó ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ jẹ́ ká respect ara wa. Mo respect Mùsùlùmí, mo respect Christianity, mo respect aláwo, mo respect ẹ̀sìn yẹn. Mo understand ẹ̀sìn Mùsùlùmí ju ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà nínú ẹ̀ lọ. Mo dẹ̀ mọ nǹkan tó ń pè ní hadith one, pé your action will be judged according to your intentions. So ẹ respect platform mi bí mo ṣe respect yín o. Mo fún yín láyè láti reverse kẹ́ kúrò, láti unfollow mi. Mo fún yín láyè láti pa notification mi, àmọ́ mi ò fún yín láyè láti pa ẹnu mi mọ́, torí tí bá pa ẹnu mi mọ́, ilé àjò olè àjẹyẹ burúkú ake gbére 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 gbére. Àsìkò kó dé, àsìkò òbó dé, àsìkò oríṣiríṣi òbò, àsìkò oríṣiríṣi okó, oríṣiríṣi ẹpọ̀n, àsìkò oríṣiríṣi ọmú dé. Torí tó bá jẹ́ pé ẹ ti pa mí dànù nígbà yẹn ni, ẹ ní wá sórí platform mi kẹ́ wá sọ fún mi pé ẹ àwẹ̀ ń bọ̀ kí n tó tone wetin. Ẹ̀yin ò rántí ìgbà yẹn láti tone ẹ̀ dáhùn tẹ́ fẹ́ bà ayé mi jẹ́. Mi tone anything, mi respect anything, mi respect anything. Ẹ̀yin wá ní kí n respect Ramadan. Ṣé time yẹn ni Ọlọ́run fẹ́ wá payé rẹ ni? Ẹ tiẹ̀ fi mí lẹ̀, jẹ́ ń lọ sínú iná, ẹ jẹ́ ń lọ́nu iná. Àmọ́ bóyá inú iná tẹ̀ ń pariwo gan, àmọ́ bóyá ibẹ̀ yẹn gan ní èsì. So ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ń lọ sínú iná. Ẹ má bá mi, ẹ má lo Panadol lórí headache mi. Kí ló dé? Ẹ fi mí sílẹ̀ náà. So bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ lọ gbàlùkẹ́, lọ máa jólẹ̀. Ayọ̀ dé, ìdùnnú dé. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní depression, àsìkò yẹn báyìí BP yín máa wálẹ̀ ní Ọlọ́run, torí ẹ kàn máa rẹ́rìn ni. Ẹ ní rí nǹkan tó ń pa yín lẹ́rìn, ẹ máa rẹ́rìn. Bẹ́ẹ̀ ni àsìkò oríṣiríṣi náà a tún revisit ringtone nígbà yẹn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Mo ní kí n wá sọ fún yín live ni. Ó dọ̀la kí n tó ṣe show. Ọ̀la la máa ṣe show gígèdì lórí oko. Ọ̀la ni show gígèdì lórí oko, bá ṣe ń gèdì lórí oko, bá ṣe ń balance sórí oko, ní àwọn oko tí ò gbàbọ̀dè, ní àwọn oko tí ẹ pé ó ń ka olóko láyà, bá ṣe ń do. Ọ̀la la máa ṣe. Ẹ má gbàgbé ilẹ̀ Danabis, last week la wà yìí o. Ẹ má dẹ̀ gbàgbé, ẹ má gbàgbé láti lọ subscribe sórí Shabarikolo TV. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ pàdé mi ní Naija, ẹ rí mi live and direct. Ẹ rí mi live and direct. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gba pátá nídìí mi náà, ẹ ready láti gba pátá nídìí mi. Ire o, ó dàbọ̀.